قالوا يا شعيب ما نفقه كثيرا مما تقول وإنا لنراك فينا ضعيفا ولو
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. اللهم صل وسلم وبارك على أشرف المرسلين سيدنا محمد وعلى آله وصحبه أجمعين. Adúpẹ́ fún Ọlọ́run Ọba, atọrọ kí àti ìgẹ̀ fún aṣíwájú wa Muhammad sallam, kọ́nà bàtọ́ra ga kó bá wa kẹ́, kó bá wa gẹ̀ òun àtàwọn aráalé agbẹ́ntú dáadáa tó gbé àlùkìyámà, kọ́nà sí àwọn náà kan nínú wọn. Orí ètò Al-Bayyinah, àlàyé ọ̀rọ̀, òun náà ni a tún wà ní òní. Agbègbè tí a ti ń bára wa sọ̀rọ̀, òun náà ni agbègbè Hurriya al-Mutlaqa, unlimited freedom, àwọn òmìnira tí ó jẹ́ pé kò ní ààlà, tí àwọn òfin kan tí à ń bá yí lágbàńlá ayé tí ó gbé kalẹ̀, tí ó ṣokùnfà wípé bó bá wù mí lọ́kùnrin, mo lè fẹ́ ọkùnrin, kí Ọlọ́run àtàrà kó má jẹ́ kí a rí irú ẹ̀, tí ó sì jẹ́ pé ní ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ àtàwọn kan tán pé à ń lajú lónìí ni wọ́n fi ń ṣe àṣà. Ìyẹn ni à ń gbé yẹ̀wò. Èyí tó dùn ní jù mẹ́ ni wípé ọ̀gọ̀ọ̀rọ̀ tó gbọ́ Ọlọ́run bá gbọ́, àwọn náà tó ń jìn sínú òfin yìí. Ọlọ́run sì fadhakir fa inna dhikra tanfa'ul mu'minin. Ẹ máa ṣe ìrántí, torí pé ìrántí yóò ṣàǹfààní fún àwọn olùgbàgbọ́ òdodo. Ìyẹn ló fà á tí a fi gbé àwọn sheikh wa, àwọn mufti wa kalẹ̀ pé kí Ọlọ́run àti ọlá àga kó bá ní lọ́rẹ̀ ẹ̀mí wọn, àti gbogbo ẹni tí ń ṣe dáadáa lójú ọ̀nà ẹ̀sìn, kí a tún dá wa lẹ́kọ̀ọ́ kí ni Ọlọ́run fẹ́ tí a ṣe ṣe ń tọ́lọ́run fẹ́ tá fi ti ara ẹ̀ rí ìyọ́nú Ọlọ́run. Bákan náà àwọn ìwà Islam, ẹwà Islam, àtúnpè sheikh wa Sherifdeen Ibrahim kan náà wà ń kalẹ̀. Gbogbo wọn ní àti wà ń kalẹ̀ lé pẹ̀lú ògo Ọlọ́run ní studio. Kọ́lọ́run àti ọlá àga kó jẹ́ kí a rí wọn pẹ́ pẹ̀lú ògo Ọlọ́run. Àwọn sheikh wa wọ́n bá gbóhùn sáfẹ́fẹ́ látara ibi tí a ti ń bá ọ̀rọ̀ lọ. Bismillah ya sheikh.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبد الله ورسوله. اللهم صل وسلم وبارك على عبدك ورسولك محمد المصطفى وعلى سائر الأنبياء والرسل وعلى آله وصحابته أجمعين والتابعين وتابعيهم بإحسان إلى يوم الدين، أما بعد. Ọpẹ́ ni fún Ọlọ́run Ọba Allah. A dúpẹ́ ní ẹ̀ẹ̀kan sí àparọ́gbà gbólóhùn AlhamduliLlahi rabbil alamin. Àwọn ọlọ́ba ní aláàbò wa ní onísọ̀ọ́kù ní ọ̀dọ̀ èṣù ẹni ẹ̀kọ́ ẹni ìgbé kọlọmọdé kúrẹ́ ní gbèsè ayé wa. Àtún abẹ́rẹ̀ ọ̀tún náà lórúkọ Ọlọ́run bá láǹjọ́rọ̀ boníkẹ́ wọ́n tó fọ́ láǹfààní lẹ́nìkan bá sọ̀rọ̀ Ọlọ́run tó fẹ́ náà láǹfààní kí ẹ máa gbọ́ aládàá kí a sọ aládàá kí a gbọ́ lónìí dùn aládàá náà. Àtúnkẹ́ kó àbọ̀ lẹ́ẹ̀kan sí sí dé ètò yẹn ètò wa Al-Bayyinah, àlàyé ọ̀rọ̀. Àti àbágbàgbé a rí pé agbègbè tí a wà náà ni agbègbè àwọn ọ̀rọ̀ tó bí awuyewuye lẹ̀ ní àyíká wa lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, látara òfin àgbáyé tí wọ́n fẹ́ sọ di ọ̀ràn ní gbogbo ayé lórí ní abẹ́ United Nations, ní abẹ́ human rights, ẹ̀tọ́ ọmọnìyàn. Àwọn náà ni òfin kí ọkùnrin kó máa fẹ́ ọkùnrin ẹgbẹ́, kí obìnrin kó máa fẹ́ obìnrin ẹgbẹ́, tí ìjọba Nàìjíríà, àwọn House of Senate, House of Rep àti President wa tó pé wọ́n padà fi ọwọ́ sí òfin náà pé kó jẹ́ èèwọ̀ nínú òfin orílẹ̀-èdè yìí pé àṣà kọkùnrin kó máa fẹ́ ọkùnrin ẹgbẹ́, kóbìnrin kó máa fẹ́ obìnrin ẹgbẹ́, ó tako ẹ̀sìn wa lórílẹ̀-èdè yìí, ó tako àṣà wa lórílẹ̀-èdè yìí, kódà ó tako àṣà gbogbo Áfíríkà tá náà jẹ́ kan nínú Áfíríkà yìí. Eléyìí òun náà ni agbègbè tí a wà. A ti wá wò bó ló ṣe bẹ̀rẹ̀ lórí ilẹ̀ ayé. Lọ́dọ̀ àwọn Mùsùlùmí, ìgbà t'Ọlọ́run bá ń pìtàn fún wa nínú Al-Qur'an Karim, àwọn tí Ọlọ́run bá lékẹ́ ọlá pìtàn rẹ̀ fún wa náà ni àwọn ìjọ Ànábì Lut alayhi salatu wassalam. Àwọn náà ni wọ́n kọ́ ṣe, ní wọ́n kọ́ hurú ìwà ẹ̀rí lórí ilẹ̀ ayé tó di pé Ànábì Muhammad dé sallallahu alaihi wasallam. Ọlọ́run fún Ànábì Muhammad ní ìró lọ́pọ̀lọpọ̀ ní àwọn àyà nínú Al-Qur'an Karim. Fún àpẹẹrẹ, nínú àwọn àyè tá ti lè bá ọ̀rọ̀ yìí ọ̀pọ̀ nínú Al-Qur'an Karim. Ṣùgbọ́n tí a bá wo Suratu Hud, Quran chapter 11, ìgbà t'Ọlọ́run bá lékẹ́ ọlá Tí ó ń sọ̀tàn Ànábì Ibrahim fún wa, a ó rí pé ìtàn Ibrahim náà lọ sọ débẹ̀ láti àyà 69 lọ́lọ́wọ́ bá lékọ́lá ti bẹ̀rẹ̀ ìtàn yìí. Bọ̀tọ́lọ́wọ́ bá lékọ́lá ó ní wa laqad ja'at rusuluna Ibrahim bushra. Ọlọ́run ní àwọn òjíṣẹ́ àwọn Ọlọ́run, màlàíkà tí a rán sí Ibrahim.
Qalu salama.
Wọ́n mú ìròdùn lọ bá Ànábì Ibrahim.
Qala salamun.
Kí ni ìròdùn tí wọ́n mú lọ bá yìí? Ó náà ní pé ìyàwó rẹ̀ àgbà tí kò tí ìrọmọ bí, wọ́n wá lọ sọ fún mi pé tó Ọlọ́run bá gbàdúrà ìyàwó ẹ̀ báyìí. Ìròdùn tí wọ́n mú lọ bá ní ẹ̀. Ìgbà tán wá dé ọ̀dọ̀ Ibrahim, wọ́n kí Ànábì Ibrahim pẹ̀lú gbólóhùn ọlá pé kọlu salaman. Ànábì náà sì dá lóhùn pé qala salamun fama labitha an jaa.
Fama labitha an jaa bi'ijlin hanidh.
Wọ́n ní kò pẹ́ sígbà yẹn tí ó lọ gbé, òun náà kí wọ́n ní kíkí ọlá, ó lọ gbé oúnjẹ tí ó sè fún wa wá, òun náà ni ọmọ màálù ni ó pa fún wọn tó fi ṣe àlejò.
Falamma ra'a aydiyahum la tasilu ilayhi nakirahum.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí a bá gba àlejò, tá gbé oúnjẹ fàlejò, ní táà ń retí lọ́dọ̀ àlejò náà kí àlejò jẹun, ní àlejò kankan ò bá náwọ́ sóúnjẹ. Èyí wá jẹ́ kí Ibrahim sì mọ̀ pé àlejò àjòjì mà làwọn eléyìí. Ẹni tá gbóúnjẹ tí ò jẹun, tó gbónú àdámọ́ tọ́lọ́run bá fi kẹ́ Ànábì Ibrahim ni pé sàlejò sàlejò ni. Àlejò ló wá gbóúnjẹ fún yìí, àlejò ní ó jẹun yìí, ó sì lè mọ̀.
Nakirahum wa awjasa minhum khifa.
Ìyẹn wá, ẹ̀rù wọn wá, nítorí wọn ìyẹn wá kó ìbẹ̀rù sí lọ́kàn.
Qalu la takhaf.
Àwọn màláíkà yìí torí pé wọ́n wá ní àwọ̀ ọmọ ẹ̀dẹ́ ènìyàn ní òfin mọ̀ pé màláíkà ni wọ́n. Wọ́n wá sọ pé tó, má bẹ̀rù o, má bẹ̀rù rárá rárá. Torí pé àwa yìí rẹ̀, ọ̀dọ̀ ẹ kọ́ la wá, àyàbá lọ́dọ̀ ẹ. Ibi tọ́lọ́run bá rán wa.
Ila qawmi Lut.
Ọjọ́ ìjọ Lúùtù là ń lọ rí bá akànyà bára síbí ni. Ibi tọ́lọ́run bá dọ́rọ̀ ẹ̀dó báyẹn pé yíyà akànyà dọ́ ẹ, akànyà dọ́ ẹ ni káfọ́ ẹni rò pé ìyàwó rẹ̀ ó bímọ, ọkọjá lọ ń bẹ̀yẹn. Gbàrà tí ó wá di pé ńgbà tó dáyà 74.
Walamma ja'at rusuluna Lutan si'a bihim wa daqat bihim dhar'a.
Falamma dhahaba an Ibrahim ar-raw'u wa ja'atuhu al-bushra yujadiluna.
Falamma dhahaba an Ibrahima ar-raw'u wa ja'atuhu al-bushra.
Ọlọ́run nígbà tí ìbẹ̀rù tí ń bẹ lára Ibrahim látara pé àlejò òjijì tó rí, tó ń gbóúnjẹ fún tí ò jẹ, tó kàn á balẹ̀ dàgbà, àwọn àlejò yìí asẹ́màlẹ́kà Ọlọ́run ọba ni wọ́n jẹ́, Ọlọ́run kan rán wọn sí mi ni. Nígbà tí ròdùn ní tó dé wá bá.
Yujadiluna fi qawmi Lut.
Ó wà dà ọ̀dọ̀ ìjọ Lúùtù tí ẹlẹ́ ń lọ yìí, Lúùtù tẹ́ lọ lọ báyìí, sẹ́ẹ̀mọ̀ wípé èèyàn mi Lúùtù ni, ẹlọ́lọ́ pa wọn run, wọ́n bẹ̀rẹ̀ sí fanfà pẹ̀lú àwọn màlẹ́kà, ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú wọn.
Inna Ibrahima lahalimun awwahun munib.
Ọlọ́ni Ibrahim tá ní sọ yìí ó, ẹni pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni, ẹni tí máa ń sin àwọn ọlọ́ba dáadáa ni, tí máa darí àlámọ̀rí ẹ̀ sọ́dọ̀ àwọn Ọlọ́run.
Ya Ibrahimu a'rid an hadha.
Àwọn màlẹ́kà wá dá lóhùn lẹ́ẹ̀kan náà. Ó rí ọ̀rọ̀ ìjọ Lúùtù, ọ̀rọ̀ Lúùtù tó fẹ́ máa bá wa fọ̀rọ̀ wárọ̀ lé wa lẹ́nu, tó bá ní ṣe fàǹfà tí ẹ̀ pààyẹ́ tì kọ̀kẹ́ rárá.
Innahu qad jaa amru rabbik.
Wíwá tá a wá yìí, òsùn yọ lókun, àṣẹ Ọlọ́run ló dé, àṣẹ tọ́lọ́run tó sì dé yìí kò sí yí padà, wọ́n ti ẹ̀ sọ̀rọ̀ lé lórí rárá.
Wa innahum atihim adhabun ghayru mardud.
Dádájú àwọn ìjọ Lúùtù ń sọ̀rọ̀ ẹ̀fún ẹ̀ tí wọ́n gbọ́rọ̀ yìí, ìyà tí ò lè yí padà mọ́, tí ò sẹ́ni tó lè sọ pé kó má jẹ wọ́n, ó ti dé.
Walamma ja'at rusuluna Lutan si'a bihim.
Ọlọ́run nígbà tí àwọn òjíṣẹ́ wá bá Ànábì Lúùtù, ìyẹn ní pé táwọn màláíkà dé, wọ́n wá ní àwòrán ọ̀dọ́, ẹ̀rí, ọ̀dọ́ tí wọ́n dá, tí wọ́n rẹwà. Ọlọ́run nígbà tí wọ́n dé, aburú ṣẹlẹ̀ sáwọn ìjọ yìí.
Si'a bihim wa daqa bihim dhar'a.
Bákan náà ilẹ̀ fún mọ́ wọn.
Wa qala hadha yawmun 'asib.
Báyìí ni Lúùtù wá ti ṣàkíyèsí, ìyà ló dé yìí. Ọjọ́ yìí o, ọjọ́ burú ni. Ọjọ́ èní yìí o, táwọn ẹni dé báyìí, pẹ̀lú mo ṣe ń wò wọ́n yìí, ọjọ́ burú ni.
Wa ja'ahu qawmuhu yura'una ilayhi wa min qablu kanu ya'maluna as-sayyi'at.
Bẹ́ẹ̀ ni àwọn Aráàlú bá rọ́dé, torí pé ọkùnrin ọmọ bá sùn, àwọn òkìtẹ́ tó wọlé arẹwà ni wọ́n. Ní bá sáré gìrìgìrìgìrì, gẹ́gẹ́ bí ìtàn ṣe sọ, wọ́n ní ìyàwó rẹ̀ tàwọn lólobó, wọ́n ti dé o, àwọn àlejò tó ti dé o. Torí pé ìwà aburú tí a máa ń hù tẹ́lẹ̀ náà ni ẹ̀kọ́ pín máa bọ́kùnrin sùn, àwọn tí wọ́n fẹ́ bá àlejò ẹ̀ sùn.
قال يا قوم هؤلاء بناتي هن أطهر لكم.
Báyìí ni Lúùtù wá sọ fún ọgbà, ẹ̀yin ìjọ mi, ẹ̀yin ìjọ mi, àwọn ọmọbìnrin ló ń bẹ nínú ìlú yìí, ń bẹ nínú ẹ̀ tó pé mo bí, ń bẹ nínú ará ló bí, àwọn ẹ̀ lọ́dà kẹfẹ́.
فاتقوا الله.
Ẹ páyà Ọlọ́run.
ولا تخزوني في ضيفي.
Ẹ má dojú tì mí sí jẹ́ àlejò mi, ẹ má kàn lábùkù, kò dá báyìí, ẹ wo, ẹ jẹ́ ẹ wojú.
أليس منكم رجل رشيد.
Bẹ́ẹ̀ sì wá pọ̀ tó yìí, kò sẹ́nìkan tó rí ẹ̀ pinnu yín, ẹ wà kàn lábùkù sójú àwọn àlejò yìí.
قالوا لقد علمت ما لنا في بناتك من حق.
Wọ́n ní rẹ̀ Lúùtù, àà, ọkàn fọ́rọ̀ wà lẹ́nu wo ni ọmọ pé kò tá fẹ́ fà àwọn ọmọbìnrin ṣe kẹ̀kẹ́ kìí sì ṣe wa pé ọbẹ̀ wọ́n máa ó ti mọ̀ pé a ti parí lórí pé àwa ò ní ànípadà sóbìnrin.
وإنك لتعلم ما نريد.
Ọmọ tá ń fẹ́ o, ní tá ń fẹ́ ní ojú àti ṣe àwọn àlejò ẹ̀jẹ̀ wà ìlàfẹ́ bá sùn. Ọba kódà kó ní a máa bá ọmọ ẹ̀sùn ọmọ bá kò dáa sí aráàlú àwọn obìnrin ọmọ kọ̀sẹ́ ti fẹ́ yàwó nù wa, àwọn ìyàwó tiwa lọ́kùnrin, àwọn àlejò tí wàá wá ẹ wá eré àtàfẹ́ bá sùn ó ti mọ tá ń fẹ́, ní tá ń fẹ́ ní kò gbà á láàyè.
قال لو
Ló tún wà lẹ́nu ọ̀nà tí àwọn aráàlú ń bá fa lẹ̀kùn, wọ́n sàfẹ́ wọlé, ẹ má wọlé, wọ́n sàfẹ́ wọlé, ẹ má wọlé, ẹ má, ẹ jọ̀ọ́, ẹ má dojú tì mí, ẹ má kàn lábùkù. Wọn náà mọ̀ tá ń fẹ́ o, wọ́n lọ fẹ́ fa wàhálà o. Ìyẹn ló wá mú kí Lúùtù alayhi salam
قال لو أن لي بكم قوة أو آوي إلى ركن شديد.
Ọkùnrin ti pé kí ni ọba dáa kí ó sọ pé ilẹ̀ ilẹ̀ jẹ́ agbára fún mi tó jẹ́ ìrànlọ́wọ́, tí ìbá jẹ́ wá rí agbára lọ́dọ̀ kí n tiẹ̀ rẹ́ nìkan tí máa sádi tí ó ràn mí lọ lórí wàhálà tó dé.
قالوا يا لوط إنا رسل ربك لن يصلوا إليك.
Bí Màlíkà Jibril ṣe sọ̀rọ̀ ni, ọgbẹnusọ pẹ̀lú màlíkà yòókù, ọkàn lọ bá ní Lúùtù lẹ́nu ọ̀nà ni. Ó ní ẹ Lúùtù, àwa tó ń wó ìgbọ́bà mọ́ àtẹ́lẹ̀ o, sọ̀rọ̀ àti ìfẹ́ra wa hẹ́, ọkàn rẹ̀ alájòjì ni, àwa tó ń wó yóò òjíṣẹ́ Ọlọ́run bá rẹ̀ lájẹ́ o. Àwọn tí wọ́n fẹ́ wọlé wọn láíláí wọn lè dọ́dọ̀ Sílẹ̀kùn, sílẹ̀kùn, láíláí wọn lè níbi tó wà.
لن يصلوا إليك. لن يصلوا إليك.
Láíláí wọn lè níbi tó wà. Jibril kan dùn sẹ́nu ọ̀nà ni, nínú 600 ìyẹ́ tó ní ọyọ méjì mẹ́.
الله أكبر.
Lúùtù sílẹ̀kùn, àwọn fẹ́ wọlé báyìí, ọkà fi méjèèjì lóra wọn báyìí ní gbogbo wọn pátá sì fọ́ lójú.
الله أكبر.
Wọ́n bá ń forí sọ̀rọ̀ àwọn káàkiri, wọ́n forí sọ̀rọ̀ àwọn káàkiri, wọ́n forí sọ̀rọ̀ àwọn káàkiri. Ìlú bá dàrú, wọ́n ti mọ̀ pé wàhálà dé, ní forí sọ̀rọ̀ káàkiri gbòrògbòrò gbòrògbòrò.
فأسر بأهلك بقطع من الليل.
Làwọn màlàíkà bá ń fún Lúùtù ní instruction lójú ẹsẹ̀, wọ́n paláṣẹ gbogbo àti ẹjẹ́ yẹn pátá, àti ẹjẹ́ tí wọ́n gbà ẹgbọ́ àti àwọn ẹbí ẹ, ẹ gbọ́dọ̀ jáde kó ń lù lálẹ́ lálẹ́.
ولا يلتفت منكم أحد.
Illa imra'atak.
إلا امرأتك.
Ó lẹ́ni kẹ́ni ò sì gbọ́dọ̀ wẹ̀yìn. Gbogbo bá ti jáde kó ń lù ọ̀tún gbọ́dọ̀ wẹ̀yìn fún àmú nǹkan. Kò sẹ́ni kájọ́ wà wẹ̀yìn àfìyàwó ẹ̀.
إنه مصيبها ما أصابهم.
Torí pé tí ó ṣẹlẹ̀ sí wọn nú aburú, òun náà wà lára wọn, ó kọ wọn, ó kọ rẹ̀ wà ní okọ̀ àti ọparun bẹ ní ọ̀dọ̀ wa mi.
إن موعدهم الصبح.
Àsìkò tọ́lọ́ fẹ́ pa wọ́n run, àsìkò àsùnbà ni o.
أليس الصبح بقريب.
Àsùnbà ò jìnnà o. Ẹ má rò pásípà jìnnà o. Gbogbo ń ta fẹ́ fún rẹ̀ Lúùtù, tètè máa sọ fáwọn yẹn nísìn, kálukú mú tó bá lè mú dání. Alẹ́ ládé wá bẹ́ẹ̀, ilẹ̀ gbọ́dọ̀ mọ́. Ilẹ̀ òní má bẹ́ẹ̀ nìkan nù lù yìí àfikọ́ parun. Ọgbẹ́ tó bá wá tẹ̀lé, kò sẹ́nìkan tí wọ́n padà ìyàwó ẹ̀ lọ, òun náà sọ fún gbàgbé nǹkan tó ń fẹ́ mú, torí pé yọ padà parun pẹ̀lú wọn.
فلما جاء أمرنا جعلنا عاليها سافلها.
Ọlọ́run nígbà tí àṣẹ àwọn ọlọ́ba dé, tí àsìkò ìyà wọn tó, Ọlọ́run ní ta sọ fún màlẹ́kà ni pé ó ní Ilẹ̀ ìlú yẹn, gbogbo bí ìlú ẹ̀ ṣe tó nígbàtàwọn Lúùtù ti jáde kó mẹ́ta àtàwọn ọjọ́ ẹ̀, ìyàwó ẹ̀ ti padà sínú ìlú, ó ti gbàgbé nǹkan tó fẹ́ gbàgbé, ó ti padà. Ọlọ́run ní ká màlẹ́kà gbé ìlú yẹn láti pìlẹ̀ kí a dojú ẹ̀ dé.
جعلنا عاليها سافلها.
Ibi tó jẹ́ òkè ilẹ̀ tẹ́lẹ̀ lásọ di ìsàlẹ̀, ibi tó jẹ́ ìsàlẹ̀ tẹ́lẹ̀ la fi sókè.
وأمطرنا عليها حجارة من سجيل منضود.
Ọlọ́run láwá fi mọ́ báwọn àfimọ́ ní kí á kàn yí ojú ilẹ̀ dé nìkan. Ọlọ́run nǹkan tá a tó ṣe òun náà ní pé àtúnkí wọ́n máa rọ òjò gbóná lé wọn lé òkúta gbóná láti sánmọ̀.
وأمطرنا عليها حجارة من سجيل منضود.
Àwọn òkúta gbóná a ní kí wọ́n máa rọ̀, kó máa sọ̀kalẹ̀ láti sánmà, kó wá máa kí kọ́kọ́ máa tẹ̀lé kan wẹ̀rẹ̀ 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 wẹ̀rẹ̀.
مسومة عند ربك.
Gbogbo ẹni kọ̀ọ̀kan láti kọ́kọ́ sí láti lámì lágbájá báyìí, òkúta tẹ̀rẹ̀ Sondoko ọmọ Ìbílísù Kòndárò ọmọ gbogbo ẹ̀ láti sí wọ́n nìyẹn.
وما هي من الظالمين ببعيد.
Ọlọ́run ní ẹ̀yin ará Mọ́kà, àwọn tá a parun yóò jìnà sí yín.
وما هي من الظالمين ببعيد.
Bọ́lọ́ọ̀bá ṣe jẹ́ ká mọ̀ yìí pé ńgbọ́ tó wọ́n fẹ́ pa wọ́n run, ọ̀nà kan náà ló gbà pa wọ́n run. Òun ní kí òkúta kí Ọlọ́ọ̀bá yí ìlú wọn padà, kí òkúta gbóná tó rọ̀ lé wọn lórí, bí wọ́n ṣe parẹ́ nù tàn nìyẹn. Àyè kánú nínú Al-Qur'an tọ́lọ́ọ̀bá ti sọ ọ̀rọ̀ fún wa, ọ̀pọ̀ nínú Al-Qur'an rẹ̀ gẹ́gẹ́ bí tọ́lọ́ọ̀bá ti sọ ìtàn yìí nínú Al-Qur'an fún wa, àyè kan láti sọ yẹn. Gbogbo bí Ọlọ́run bá ṣe sọ, ìparun náà ni, ìparun náà ni. Torí díẹ̀ ló fi wá sí pé àwọn àfá Islam látìgbà tí Ọlọ́run bá ti gbé Ànábì Muhammad dìde sallallahu alaihi wasallam títí tọ́lọ́run fi jogún ilé ayé náà ni wọ́n papọ̀npọ̀ wípé ala tahrimi liwat was-sahaq, wípé èèwọ̀ ni ìwà akọkùnrin máa fẹ́ ọkùnrin kó máa fẹ́ obìnrin inú ẹ̀sìn àwa mùsùlùmí, haramun, èèwọ̀ ni. Tí wọ́n bá pè nǹkan haram pé man fa'alahu yu'aqab wa man tarakahu yuthab, ẹni ó bá ṣe yóò jìyà, ẹni tí ó bá ṣe yóò gbà ládá. Ẹ̀rí lẹ́ ìlàfi sọ máa wípé nígbà tí ọ̀rọ̀ dé etí gbọ́ àwọn ìjọba àgbáyé, nígbà tí kálukú bẹ̀rẹ̀ sí wò, àwọn ìjọba orílẹ̀-èdè márùn kan ń bẹ nínú àwọn mùsùlùmí: Saudi Arabia, Yemen, Sudan, Iran, Mauritania. Àwọn ò compromise ẹni ó bá ṣe nínú ìlú tiwa, ikú ni. Torí pé kí ni Ọlọ́run náà fi ṣe sẹ̀ríà fún wọn? Ikú parun. Ẹnikẹ́ni tó bá dẹ̀ òun Saudi Arabia tí wọ́n bá mú, tàbí ní Sudan, tàbí ní Yemen, tàbí Mauritania, tàbí ní Iran, ikú ni. Wọ́n díjú mọ́rí ni. Torí pé bọ́lọ̀ bá ṣe bínú sí àwọn tó síwájú náà nìyẹn. Láàfin máa bá nínú ọ̀dọ̀ àwọn àfọ́ onífíkì lórí pé hukumul liwat, ọ̀pọ̀lọpọ̀ wọn ní ní ìdájọ́ lé ní orí. Ìdájọ́ tí a sì lórí náà ni pé ikú. Ṣùgbọ́n náà wo ni wọ́n wá gbá apá yẹn, yẹn ní máa ń fà mọ́ ara wọn lọ́wọ́. Gbogbo wọn ní ẹ̀panupọ̀ látàyè àwọn sọ̀hábà nínú ẹ̀panupọ̀ látara àdísì kan tó wá lọ́dọ̀dọ̀ Abdullahi ibn Abbas. Abdullahi Abbas náà Ànábì sọ pé man wajadtumuhu ya'mal amala qawmi Lutin, gbogbo ẹnikẹ́ni tí ẹ bá ti lè rí mú tó ń ṣe tó ń hurú wà tí àwọn àjọ Ànábì Lúùtù ń hù, ó ní faqtulul fa'ila wal maf'ula bihi, ẹni ó bá ṣe àtẹni a bá ṣe, ẹni ó wà ń sàlẹ̀ àtẹni ó wà lókè, ẹ pa àwọn méjèèjì. Imam Tirmidhi, Imam Ahmad ibn Hanbali, Ibn Majah, Abu Dawud àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ náà gba àdísì wa. Imam Albani sọ pé àdísì sahih, àdísì tí ó ní àlàáfíà ni. Ilé wa rèé, ẹ sì rí pé nínú tẹ́yìn bá ṣe ṣìnà, ó ṣe zìnà lọ́dọ̀ nínú Islam, ń wò sí pé ọmọdé ni àbágbàlagbà, ẹni tó ti lọ́kọ ni àbẹ́ni tí ó ti lọ́kọ, ẹni tó ti níyàwó ni àbẹ́ni tí ó ti níyàwó. Tó wáyé pé ẹni tí ó ti níyàwó tó ti lọ́kọ ni, Ìjìyà rẹ̀ nínú ṣẹ̀ríà Islam ẹgbà ni. 100 lashes of blada náà ni wọ́n fún irú ẹni bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó bá ti pé ó ti lọ́kọ àbó ti níyàwó, wọ́n sọ ní òkú pa ni. Ṣùgbọ́n liwat kò sí yàtọ̀ láàrin kó lọ́kọ, kò lọ́kọ, ó ti níyàwó, kò tí níyàwó, bí bá ti mú, ikú ni. Ìyẹn ni wọ́n ní wa ala hadha ajma as-sahaba radiyallahu anhum ajma'in ala qatlihi. Ẹ̀rí gbogbo ẹ̀ bá wáyé pípa ni. Ṣùgbọ́n innama ikhtalafu fi sifatil qatl, ṣùgbọ́n bó láṣẹ pa, ìyẹn ni wọ́n sọ. Aṣọ ló kópa ni, àgé lórí ni, àtìmọ́lé ni, kíní kan ni, ní wọ́n fàmàrà wọn lọ́wọ́. Ó ń bẹnu ẹ̀ tó sọ pé wọ́n á pa bí rọ́jìn pẹ̀lú kíkà sọ lóko, ìyẹn lọ́pọ̀ jù lọ́dọ̀ àwọn mùsùlùmí ìṣáájú. Ṣùgbọ́n Abdullahi ibn Abbas ó ní ètò dáa jù ní pé ilé tó bá ga jù ní ibi tá a bá ti múrú wọn, orílẹ̀-èdè kan la bá ti múrú wọn ní ilé tó bá ga jù ń bẹ̀, wọ́n ó rí wọn bọ́ látòkè, kí wọ́n tó wá délẹ̀ wọ́n fòkúta pàdé wọn. Ìjìyà wọn ní ṣẹ̀ríà Islam tánàbí mú wá lórí pé ìtìjọba ṣiṣẹ́ yìí bẹ́ntẹ́ ni ẹ̀wọ̀n ọdún 14 tó ti bẹ́ntẹ́ ni, ṣùgbọ́n wọ́n sì gbìyànjú. Kí wọ́n ti ẹ̀ sọ pé àlè wọ̀ ni, kí wọ́n sì wo UN lójú, kí wọ́n wo Amẹ́ríkà lójú, ìgbìyànjú ńlá kan ní eléyìí. Òun náà ni tí ẹ̀sìn àwọn mùsùlùmí tó sọ lé ní orí pẹ̀lú lọ́dọ̀ ọlọ́ àwọn kan tó tó kù lé lórí alìmọ̀ tẹ̀síwájú tó bá yá.
Jazakumullahu khairan. Nígbà sọ pé ìjìyà rẹ̀ inú Islam ikú ni. Àbó lẹ́sìn alẹ́ lókù tẹ́sí pa tọ́ ẹni tó jẹ́ pé àìsàn tó bẹ̀rẹ̀ ní ọdún kìíní pẹ̀lú
Bí márùn-ún.
Èèyàn márùn-ún, lọ́dún kejì ó di 1,000, ọdún kẹrin ó di 29,000. Kòkòrò yẹn kò wá lóògùn, òun náà yóò padà pa àwọn èèyàn. Ẹ wá omi tó tàn dé ní ìsìn tó jẹ́ pé ó ní percentage ọmọ èèyàn tí ń bẹ láyé tó jẹ́ pé ó ti ní percentage tó millions lẹ́fì máa ka àwọn èèyàn tí ó mú ní ìsìn, kọ́ wá jẹ́ pé ẹni tí ó bẹ̀rẹ̀ nǹkan yìí ọwọ́ bá àti pa ṣé gbogbo nǹkan tó fọ́nká sí yóò fọ́nká ni?
Àtọwọ́ burúkú tá náà lé lórí.
Àtọ́ burúkú tá à ń lẹ́nu ṣé gbogbo owó ìwọ̀n owó tẹ́ ní gan náà wípé kẹ́ẹ̀tì ẹ̀ fi gbọ́ pé àníkọ̀ọ́dá tá à ń wí náà owó kan là ń ná ibòmíì làbá ná sí. So látara báyìí ló sì jẹ́ wípé àwọn nǹkan tí Islam gbé wá yẹn, tá a bá ní ká wò ní ojú tí ọ̀làjú àti tìlàkàì, á rí i pé ó sì tún kéré inú aburú tí àwọn ẹni bí yìí tí wọ́n ń dá kalẹ̀ ní àárín àwùjọ. Kọ́lọ́mọ̀tàrà kọ́ yọ àwa kù nínú òjò ẹni bí, kí ó sì ran àwọn ìjọba wa lọ́wọ́ kí wọ́n lè dúró ti ìpinnu wọn. Sheikh wa Sharafdeen Ibrahim, ẹ bá dá sí.
Bismillahir Rahmanir Rahim, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahbihi wa sallim. A dúpẹ́ fọ́lọ́run bá tọrọ ìkẹ́ àti ìgẹ̀ Ọlọ́run bá kó bá aṣáájú ẹ̀dá Ànábì Muhammad sallallahu alaihi wasallam. A sì kí ẹ̀yin ará ilé, kọ́lọ́run bá lékẹ́ ọlá kó má ṣàì dá wa sí lórí dáadáa. Pẹ̀lú ògo Ọlọ́run bá ní èní, a ní àfikún àti ìfara ọ̀rọ̀ wa tì lórí adabul istidhan wa ziyarat, ẹ̀kọ́ ìgbàyọ̀ǹda àti ìmọ̀ bẹ̀niwò. Nínú ìjókòó tá a bá àwọn ìjókòó tá a máa ń jókòó, a lọ bẹ̀yẹn wò ní àbí a wà ní àwùjọ. A ó ṣe pàtàkì ká máa rántí Ọlọ́run bá nírú àwùjọ tá a bá ń bẹ. Ká má jẹ́ kí ìrántí ìbàjẹ́ àbí ọ̀rọ̀ sọkúsọ kó jẹ́ ńlá jókòó tí ń bí ìjókòó. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó fi hàn wá, ó ní gbogbo tá a bá ti jókòó tá a ti rántí Ọlọ́run bá, ó lọ́lọ́run bá àlékè ọlá, ó máa ń rán àwọn màláíkà síbẹ̀. Bákan náà wọ́n da ìkẹ́ Ọlọ́run bá bò wá ń bẹ̀, taghashatuhumu rahma. Bákan náà nazalat alaihim sakina, Ọlọ́run bó tún sọ ìfọ̀kànbalẹ̀ síbẹ̀. Wa dhakarahumullahu fi man indahu, Ọlọ́run bó sì máa rántí wọn lọ́dọ̀ Ọlọ́run bá àlékè ọlá gẹ́gẹ́ bí ẹni rere. Látara dé níbi kíbi tá a bá jókòó sí nínú ẹ̀kọ́ Islam, kó jẹ́ ká dárúkọ Ọlọ́run bá ń bẹ̀, ká gbé Ọlọ́run bá tóbi ń bẹ̀. Bákan náà ká ṣàṣàlátù fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Tó rà nàbì sallam ní pé la yajlisu qawmun majlisan la yusalluna fihi ala rasulillahi sallam illa kana alayhim hasra. Àwọn èèyàn kan ò ní jókòó kán má wàá láǹfààní kan láti ṣàṣàlátù fún Ànábì sallam, àfi k'Ọlọ́run bá lè kẹ́lá ní kí ìbínú àti ìparun kó máa bá wọn. Eléyìí náà ó tún jẹ́ inú àwọn ẹ̀kọ́ tá a bá wá ń kó ní irú ibi tá a bá ti lọ bẹ̀yẹ̀ wò, ó wá dá ká gba ìyọ̀ǹda tó gbà wá lálejò. Àti fẹ́ máa lọ báyìí ká dágbére, kó má kàn jẹ́ pé akàn kó ń bẹ̀ àkàn lọ bẹ̀. Abẹ́lọ́run bá lè kẹ́lá kó gba eléyìí ní ìbádà fẹ́ni kọ̀ọ̀kan wa. Wallahu a'lam.
Adúpẹ́ fọlọ́run bá fún tí wọ́n tó fi tó alẹ́ ní bàbá náà wí nínú báàbù kan nínú Riyadh, ó ní báàbù kathratu turukul khair, pé Islam ọkọ̀ wa ní ojú pọ̀nà tó pọ̀ láti fi ṣe ènìyàn o, ká lọ bẹ̀ yẹn wò. Ẹ̀ǹkí rẹ̀ ní sàlámù alaykum alaykum salam, àbí ń bẹ́ sọ̀rọ̀ kan lọ láàárín ẹ̀, wọ́n fẹ́ kọ́ sàṣàlátù, kó ṣe istighfar, subhanallah, kó jẹ́ pé Gbogbo ìṣẹ́jú, gbogbo à ń di à ń yà, àfi ń sin Ọlọ́run bá sọ̀rọ̀ tá a mọ̀ tara rẹ̀ gbà ládàá. Iná tó sọ fún wa yìí, kọ́nà bá tó la kọjá kó sí aláǹfààní. Lórí ètò Al-Bayyinah náà ni àwa pẹ̀lú ògo Ọlọ́run tíjọ́ mẹ́jọ a tún máa pàdé. Èmi ní olóòtú Jamiu Tirmidhi. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh.
قالوا يا شعيب ما نفقه كثيرا مما تقول وإنا لنراك فينا ضعيفا. قالوا يا شعيب ما نفقه كثيرا مما تقول وإنا لنراك فينا ضعيفا.